A kú dédé àsìkò yìí, àdúrà wa yóò gbà, àmín. Ìròyìn fẹ́lifẹ́li náà ló ń dé sí ojú amóhùnmáwòrán yín láti lè ṣe wa Ìròyìn Fẹ́lifẹ́li Online TV lónìí ti ṣe ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 10 nínú oṣù kẹwàá ọdún 2024. Fúnmi Adénúgà ní oníròyìn. Kẹ́ ẹ tó gbọ́ kẹtẹpẹ tó ń bẹ nínú ìròyìn wa fún tòní, ẹ jẹ́ ká ṣe omi tútù múná, à ń padà bọ̀ wá.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn fẹ́lifẹ́li ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Lórí àfikún owó epo bẹtiróòlù tí iléeṣẹ́ NNPCL tún kéde rẹ̀ nínú ọ̀sẹ̀ yìí tí a wà yìí wípé ó ti di 1,000 náírà ó lé 30 náírà, 1,030 naira. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ Nigeria Labour Congress látẹnu ààrẹ wọn màá ló ti pálàṣẹ tóun ti ọ̀rọ̀ eléyìí tó gbé jáde o nítorí kánmọ́nkóbò pẹ̀lú bó ṣe sọ fún ìjọba àpapọ̀ èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń léwájú fún wípé nítorí pápápá kí wọ́n dá owó ọ̀hún padà sí bó ti wà tẹ́lẹ̀ síwájú kí wọ́n tó fi kún eléyìí tí wọ́n kéde rẹ̀ nínú ọ̀sẹ̀ tá a wà yìí. Nínú ọ̀rọ̀ eléyìí tí ààrẹ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ti Nigeria Labour Congress, Comrade Joe Ajaero, eléyìí tó gbé jáde sọ di mímọ̀ wípé èyí tí wọ́n fi kún tó ń lọ sí bíi 1,000 ó dín belenja náírà, ó ní ipa wo ló kó lára orílẹ̀-èdè Nàìjíríà, kí ni èso rere eléyìí tó so, kí ààrẹ Tinubu ó ṣàlàyé fún gbogbo mùtúmùwà ọmọlẹ̀ yìí o kó tó di wípé wọ́n tún kéde rẹ̀ nínú ọ̀sẹ̀ yìí tá a wà yìí, pàápàá jù lọ́jọ́rùú tí ṣe ọjọ́ kẹsàn-án nínú oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yìí. Ìròyìn ọ̀hún tó jáde òun ló padà mú ọ̀rọ̀ jáde lẹ́nu ààrẹ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà lélẹ́yìí tó gbé ọ̀rọ̀ náà jáde. Gẹ́gẹ́ bí Comrade Ajaero bó ti sọ̀rọ̀, ó ní ó jẹ́ ọgbẹ́ ọkàn àti ìbànújẹ́ ọkàn fún òun àti ogunlọ́gọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa rí àwọn ilé iṣẹ́ wọ̀nyí, pàápàá jù NNPC, láti máa pàṣẹ pẹ̀lú bí wọ́n ṣe ń là lé ààrẹ Bọ́lá Tinubu lọ́wọ́, tó sì jẹ́ pé Tinubu ò rí nǹkan kan ṣe sí o. Níbẹ̀ ni Ajaero ti pa òwe kan wípé bí naninani bá nani lójú gbanigbani, tí gbanigbani sì kọ̀ láti gbani sílẹ̀ kúrò lọ́wọ́ naninani, wọ́n ní ẹni tí wọ́n nà kó má wulẹ̀ mí kan o, kó má pòrúurú ọkàn wípé àti naninani àti gbanigbani ni wọ́n jọmọ̀ sí ìyà tí wọ́n fi ń jẹni o. Olólè yìí ti fi hàn gbangba-gbangba wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti NNPCL wọ́n jọ mọ̀ sí àfikún owó epo bẹtiróòlù lórí bí wọ́n ṣe ń fi kún eléyìí tó ti lé ní 1,000 náírà báyìí tí Tinubu ò sì rí nǹkan kan ṣe sí i. Ó wá ní òun sọ fún Tinubu o wípé kí wọ́n tètè dá owó ọ̀hún, kí wọ́n dá padà sí bó ti wà tẹ́lẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ yóò rí pípọ́n ojú àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú PDP rèé ló ti sọ̀rọ̀ bóde. Ọ̀kan gbòógì tó jẹ́ àgbà ọ̀jẹ̀ olóyè àgbà nínú ẹgbẹ́ òṣèlú PDP ló ti ní pẹ̀lú bí nǹkan ti ń lọ yìí, àfàìmọ̀ ní ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti ní jáwé olúborí o sí ipò ààrẹ lẹ́ẹ̀kan sí tí ó bá fi di ọdún 2027 pẹ̀lú rọ̀bọ̀nrẹ́bẹ̀ àti yọ̀bọ̀yọ̀bọ̀ gbọ́nmi sí omi òtó eléyìí tó wà nínú ẹgbẹ́ òṣèlú PDP yìí, nítorí wípé ó ní nǹkan wọ̀nyí ló ti ń jẹyọ nínú ẹgbẹ́ òṣèlú náà síwájú ètò ìbò gbogbogbò èyí tó wáyé lọ́dún 2023, èyí tó fà á tí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n fi jákulẹ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wàhálà ló ti wà nínú ẹgbẹ́ òṣèlú PDP tí àwọn tọ́rọ̀ kàn sì kọ̀ jálẹ̀ láti paná wàhálà ọ̀hún kálàáfíà kó lè jọba o. Àgbà ọ̀jẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà, olóyè ọ̀hún eléyìí tó sọ̀rọ̀ tó bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Àbújá nínú ọ̀sẹ̀ eléyìí tí a wà nínú rẹ̀ yìí, èyí hùn ọ̀gbẹ́ni Ìta eléyìí tó bá àwọn olóyè tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Àbújá sọ di mímọ̀ wípé ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún òun láti máa rí ẹgbẹ́ òṣèlú PDP pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe yìí. Ọ̀gbẹ́ni ọ̀hún tí orúkọ rẹ̀ ń jẹ́ Conrad Uta, Conrad Uta ló sọ̀rọ̀ náà. Ó ní ẹ wò ó, síwájú ètò ìbò èyí tó wáyé lọ́dún 2023, eléyìí tí Àtíkù Abubakar tó jáde gẹ́gẹ́ bí ọmọye tó díje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP náà, Uta ní gbogbo akitiyan láti lè rí pé wọ́n jáwé olúborí, ó ní ló já sí pàbó, èyí tó fún ẹgbẹ́ òṣèlú APC láǹfààní láti jáwé olúborí nínú ètò ìbò ọ̀hún èyí tó wáyé lọ́dún tó kọjá. Ó ní kò ṣẹ̀yìn gbogbo gbọ́nmi sí omi òtó eléyìí tó ti wà nínú ẹgbẹ́ òṣèlú náà tí wọ́n sì wá nǹkan kan ṣe sí o. Ó ní ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú ọ̀hún lọ́wọ́ báyìí, eyín Umar Damagum, eléyìí tó gba ìdà ìṣàkóso agbára lọ́wọ́ Iyorchia Ayu, ó ní láti ìgbà tí ọ̀gbẹ́ni Umaru ti débẹ̀ náà tí àwọn tí ń rò wípé yóò sa gbogbo ipá àti agbára rẹ̀ láti lè rí dájú pé àlàáfíà jọba. Ó ní ṣùgbọ́n ó fọwọ́ lẹ́rán ni, ọ̀rọ̀ ọ̀hún ti kọjá nǹkan eléyìí tí wọ́n sì ń fọwọ́ lẹ́rán o. Ó ní òun ò ní parọ́, òun ò sì ní ṣèké. Ó ní òtítọ́ ọ̀rọ̀ ní wọ́n mọ́ sọ̀hún. Ó ní bá a wí á kú, bá a sì sọ́nà á rọ̀rùn. Ó ló sunwọ̀n láàyè kéèyàn sòtítọ́ ju kéèyàn kú sí ipò irọ́ lọ o. Ó ní látinú ọkàn ń wá, ó dá òun lójú o, bẹgbẹ́ òṣèlú PDP bí wọ́n bá pa gbogbo iná wàhálà yìí tó wà nínú ẹgbẹ́ òṣèlú náà, kí wọ́n gba àlàáfíà láàyè, kí wọ́n gbé ẹ̀mí ìgbéraga sílẹ̀. Ó ní àfàìmọ̀ lẹ́gbẹ́ òṣèlú APC ni wọ́n tún ní jáwé olúborí tí ó bá fi di ìbò gbogbogbò ọdún 2027. Ilé ẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀ kan eléyìí tó wà ní ilẹ̀ Ìbàdàn ní Màpó nílùú Ìbàdàn, àwọn mà ní wọ́n ti tú ìgbéyàwó ọdún 14 kan ká láàrin Ọmọlára Ọlárẹ̀wájú àti ọkọ rẹ̀ Ọlárẹ̀wájú Búsàrí, Ọmọlára Búsàrí. Ìgbéyàwó tó wà láàrin wọn nílé ẹjọ́ yìí ló ti túká o, látàrí àìṣedédé ọkọ àti àìní ìgbàgbọ́ lórí ìrìn àjò ọ̀hún eléyìí tó tún mú ògùn abẹnugọ̀ngọ̀ dání. Ṣé yóò bá sì bọ̀ wọ́n ní igi gogoro má gún mi lójú, àtòkèrè báyìí ńlá tí wò bọ̀ o. Ìdí rèé tí Ọmọlára tó ṣe gba ilé ẹjọ́ kọ́kọ́kọ́kọ́ ọ̀hún lọ èyí tó wà ní Màpó ní ilẹ̀ Ìbàdàn. Gẹ́gẹ́ bó ti ṣe lálàyé, Ọmọlára eléyìí tó ti bímọ méjì fún ọkọ rẹ̀ Ọlárẹ̀wájú Búsàrí, òun ló sọ di mímọ̀ nílé ẹjọ́ náà nínú ọ̀sẹ̀ tá a wà yìí wípé láti ọdún 2020 èyí tí ọkọ òun ti darí dè láti ìpínlẹ̀ Èkó níbi ó ti wá tó ti lọ ṣe ètò ọrọ̀ ajé tó ti wá jíjẹ mímu lọ o. Ó ní látọdún 2020 ọ̀hún, ọkọ òun ò súnmọ́ òun mọ́, wọn ò ṣeré lọ́kọ láyà, bẹ́ẹ̀ sì ni ó ti ya ibùsùn, ó ti yà á sọ́tọ̀. Lẹ́yìn tó ya ibùsùn sọ́tọ̀ náà, ó ní fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló máa ń fi ìyà jẹ òun àti àwọn ọmọ méjì tí òun bí fún un, àti wípé òun á máa sun ìta ní ìgbà mí ẹ̀wẹ̀ èyí tí ọkọ òun yóò tilẹ̀kùn mọ́ òun o. Ó ní nípa ìdí èyí, olóhùn rọ ilé ẹjọ́ yìí èyí tó kalẹ̀ sí Màpó láti tú ìgbéyàwó àti okùn ìfẹ́ tí ń bẹ láàrin wọn, kí adájọ́ ilé ẹjọ́ náà kó mú idà ọwọ́ rẹ̀ kó fi gé ìrìn àjò ọdún 14 ọ̀hún, kí oníkálukú wọn kó lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ọmọlára Búsàrí tí í ṣe ìyàwó Ọlárẹ̀wájú Búsàrí ní òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà ó sàn jù eléyìí tó mẹ́ran dání ṣùgbọ́n tí ìnira àti ìpayín keke tó wà nínú rẹ̀. Ó ní ọmọ méjì tí ń bẹ láàrin wọn, kí ilé ẹjọ́ tó kalẹ̀ bí àwọn yóò ṣe máa tọ́ ọmọ ọ̀hún. Ọmọlára èyí tó ń ta bàtà nínú ọjà Ògùnpa ní ilẹ̀ Ìbàdàn sọ̀rọ̀ ilẹ̀kùn o, ṣùgbọ́n nígbà tí adájọ́ ilé ẹjọ́ náà tóun náà yóò dá ẹjọ́ ọ̀hún, eyín arábìnrin Akíntáyọ̀ eléyìí tóun náà dá ẹjọ́ náà sọ di mímọ̀, tó sì béèrè lọ́wọ́ Ọlárẹ̀wájú Búsàrí lórí ẹ̀sùn tí ìyàwó rẹ̀ tó fi kàn án, tí Ọlárẹ̀wájú ní kò sí rọ́ńbẹ̀. Báyìí wà ní adájọ́ ilé ẹjọ́ náà arábìnrin Akíntáyọ̀ ti dá ẹjọ́ o. Ó ní láti òní lọ, ó ní ìrìn àjò ọkọ láyà tí ń bẹ láàrin wọn, ó ní òun fi ìdá ẹjọ́ yìí òun fi gé e méjì kí oníkálukú kó lọ lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀gbẹ́ni Ọlárẹ̀wájú Búsàrí gbọ́dọ̀ ṣe ẹ̀tọ́ rẹ̀ lórí àwọn ọmọ méjèèjì náà, kò gbọ́dọ̀ fìyà jẹ wọ́n, ó sì gbọ́dọ̀ máa sanwó ilé ìwé àti owó ilé ìwòsàn fún wọn ní ìgbàkigbà tí àwọn ọmọ ọ̀hún tí wọ́n bá ti fẹ́ máa ṣe àárẹ̀, àti wípé kò gbọ́dọ̀ lọ sí ọ̀dọ̀ Ọmọlára mọ́, kò sì gbọ́dọ̀ dúnkokò mọ́ tàbí láti fìyà jẹ. Ó ní tó bá ti yàtọ̀ sí àwọn nǹkan wọ̀nyí, Ó ló ṣeé ṣe o kí Ọ̀gbẹ́ni Ọlárẹ̀wájú Búsàrí kó fojú winá òfin ìjọba. Ẹ̀yin ará, ẹ jẹ́ ká lọ rèé polówó ọjà oògùn aṣaralóore S2 Herbal Mixture. À ń padà bọ̀.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀. Ó máa bá wa burn fat, a pè ní X2 Burn Fat, fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited, a ní egbòogi èyí tá a ṣe ní powder fún ẹni tó bá ń kojú àìsàn stroke. Ó wà ní iléeṣẹ́ X2 Ultimate. Tẹ́ ẹ bá lé èèyàn tó ní lẹ́gbẹ̀ẹ́, ẹ dán wò. Ìjọba lù ú lóǹtẹ̀ fún lílò torí pé ojú dání. Káàkiri ni wọ́n ti mọ̀ wá nílẹ̀ yìí jákèjádò àgbáyé. Kò sí onírúurú àìsàn tàbí àrùn tẹ́ lè máa kojú tí a ní oògùn rẹ̀, egbòogi ẹ̀ tá a ti ṣe lẹ́jọ̀. Torí ẹ̀, àìrìn jìnnà làìrá bukú ọ̀kẹ́rẹ́ o. 0790153 tàbí 08064000204. X2 Ultimate Herbal International Limited. Health is wealth. We care. God is.
Ẹ káàbọ̀ padà. Mo lérò wípé ẹ ti gbọ́ ìpolówó ọjà oògùn aṣaralóore ọ̀hún S2 Herbal Mixture. Ẹ lọ rèé mú tiyín lónìí. Ìròyìn fẹlifẹli ṣì ń tẹ̀ sọ́wọ́ wájú. Ilé-ẹjọ́ májísírèètì tó kalẹ̀ sí Ìyágànkú ní ilẹ̀ Ìbàdàn, àwọn mà ní wọ́n ti dá ẹjọ́ ọ̀gbẹ́ni kan tí í ṣẹni ọdún 25, eyín Adébísí Ayọ̀bámi, èyí tí wọ́n ní ó jí ẹyin kírètì kan ò ní ilẹ̀ Ìbàdàn. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n ní ọ̀gbẹ́ni Ayọ̀bámi èyí tó jí ẹyin kírètì kan tí wọ́n sì fi àdúgbò ibi ó ti ṣiṣẹ́ ibi ọ̀hún àti ibi ó ń gbé tí wọ́n fi pamọ́ ò, tí wọ́n ní lórí ẹ̀sùn ẹyọ kan ṣo péré èyí tí wọ́n kà sí lọ́rùn níwájú ilé ẹjọ́ májísírèètì. Adájọ́ ilé ẹjọ́ náà, Ọlásìmíbọ̀ Sànúsí Zubairu, èyí tó dá ẹjọ́ ọ̀hún sọ di mímọ̀ nílẹ̀ péré èyí tí wọ́n kà sí lọ́rùn níwájú ilé ẹjọ́ májísírèètì. Adájọ́ ilé ẹjọ́ náà, Ọlásìmíbọ̀ Sànúsí Zubairu, èyí tó dá ẹjọ́ ọ̀hún sọ di mímọ̀ nílé ẹjọ́ náà pẹ̀lú àlàyé wípé àkọ́kọ́ ò, ó ní ọ̀gbẹ́ni Ayọ̀bámi kò jalè rí, bẹ́ẹ̀ sì ni kò ní ẹ̀sùn kankan tó ní í ṣe pẹ̀lú ìwà ọ̀daràn yálà nílé ẹjọ́ àbí lágọ̀ọ́ ọlọ́pàá. Ó ní àkọ́kọ́ rẹ̀ rèé, àti wípé ẹyin ọ̀hún tó jí o kò tí ì fọwọ́ kàn án, gbogbo rẹ̀ pátá ló ń bẹ níbi tó ti jí, tí wọ́n sì ti gbà á, tí wọ́n gbé ẹyin ọ̀hún padà fún ẹni tí ó ní, ọ̀gbẹ́ni Báyọ̀ Adéwálé, eléyìí tí wọ́n ní ó ní ẹyin ọ̀hún, tó sì ka gbogbo ẹyin kírètì kan náà tó rí dájú wípé ó pé o. Báyìí ni adájọ́ ilé ẹjọ́ náà eléyìí tó dá ẹjọ́ ọ̀hún lásìkò tó ń béèrè lọ́wọ́ ìpẹ́tọ̀ ọlọ́pàá eléyìí tó rojọ́ tako ọ̀gbẹ́ni Ayọ̀bámi, ìpẹ́tọ̀ ọ̀hún Ọládẹ̀jọ Balógun, sọ di mímọ̀ wípé nǹkan bíi aago 1 ọ̀sán ní Ọjọ́bọ̀ ní ọ̀sẹ̀ tó kọjá ní agbègbè Mọ́níyà nílẹ̀ Ìbàdàn ní Ayọ̀bámi ló ti hùwà iṣẹ́ ibi ọ̀hún. Adájọ́ ilé ẹjọ́ náà wá ní a ti ní kí olè kó sá ó sá, a sì ní kó gbé tọwọ́ rẹ̀ lẹ̀, ó ti gbé lẹ̀ o. Ó ní gbogbo ìwádìí àwọn ọlọ́pàá láti mọ̀ bóyá ọ̀daràn kan àbí ó ti hùwà iṣẹ́ ibi kan síwájú kó tó jí ẹyin yìí fi wọ́n wípé kò hùwà iṣẹ́ ibi kankan rí, bẹ́ẹ̀ sì ni kò ní ẹjọ́ nílé ọlọ́pàá rí o. Fún ìgbà àkọ́kọ́ rẹ̀ rèé, wọ́n ní àwọn fún ní iṣẹ́ ìlú fún odidi oṣù kan gbáko Tí ó fi ṣiṣẹ́ ìlú. Lẹ́yìn èyí, kó má lọlé rẹ̀ láyọ̀ àti àlàáfíà, kó má sì jalè mọ́. Wọ́n ní iṣẹ́ ìlú olóṣù kan gbáko ní kí ọ̀gbẹ́ni Ayọ̀bámi èyí tó jí ẹyin náà ní kó lọ ṣe, gẹ́gẹ́ bí ilé ẹjọ́ ọ̀hún bó ti dá ẹjọ́ náà. Nínú ìròyìn amúlùúdùn, ọ̀kan nínú àwọn gbajúgbajà òṣèré sinimá àgbéléwò elédè Yorùbá eyín arábìnrin Yétúndé Wùnmí sọ ohun tójú rẹ̀ rí wípé gẹ́gẹ́ bí ẹ̀bùn eléyìí tí Ọlọ́run fún òun láti jẹ́ ọ̀kan nínú àwọn òṣèré sinimá àgbéléwò elédè Yorùbá o, ó ní ìrìn àjò yìí ló sọ òun di ẹni tí ò ní ọkọ, èyí tó tú ìgbéyàwó òun ká o. Gẹ́gẹ́ bí arábìnrin ọ̀hún ti ṣe ẹni ọdún 64 eléyìí tí iléeṣẹ́ BBC Yorùbá fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, sọ ohun tí ojú rẹ̀ rí wípé àti jẹ́ èèyàn láyè kì í ṣe ìrìn àjò eléyìí tó rọrùn rárá o. Ó ní nǹkan tí ojú òun rí kó tó di pé òun di ìlú mọ̀ọ́ká òṣèré sinimá àgbéléwò elédè Yorùbá, ó ní ká fi ẹnu ká dákẹ́ ni. Ó ní àkọ́kọ́ nù rẹ̀ ní wípé ìrìn àjò ọ̀hún ló tú ìgbéyàwó òun ká lọ́dún náà lọ́hùn-ún, nítorí wípé ìfẹ́ tí òun ní sí sinimá eléyìí tí òun ṣe lọ́wọ́ tí Ọlọ́run sì ti fi ìbùkún sí fún òun yìí, ó ní kì í ṣe kékeré. Ó ní òun rántí lọ́dún náà lọ́hùn-ún ní ìgbà tí àwọn tó ń ṣeré sinimá eléyìí tí wọ́n sì ń ṣe lórí àpèrè tá a mọ̀ sí stage play tí wọ́n wá sí ìlú àwọn, èyí tí wọ́n ń pe àwọn ikọ̀ ọ̀hún ní Danjuma Films. Ó ní lọ́dún náà lọ́hùn-ún, ó ní Adelove bàbá yìí ni wọ́n wà tí gbogbo wọn sì múra dáadáa, tí wọ́n kàn dúdú dẹ́dẹ̀ tó ń ti ọkọ̀ funfun eléyìí tí bàbá náà gbé wá. Ó ní gbogbo bí wọ́n ṣe ń ṣe lọ́dún náà lọ́hùn-ún ló ń wú òun lórí, tínú òun sì ń dùn. Arábìnrin Yétúndé Wùnmí ni gẹ́gbó bí wọ́n ṣe ń ṣe yìí lòun náà pinnu nínú ọkàn òun wípé òun ní ìfẹ́ láti ṣeré sinimá àgbéléwò yìí, òun sì ní ìfẹ́ láti darapọ̀ mọ́ wọn. Ó ní láti ọdún náà lòun ti bẹ̀rẹ̀ gbogbo ìgbìyànjú òun. Lọ́dún 1982 nírìn àjò òun ti bẹ̀rẹ̀. Ó ní tóun sì rí dájú pé òun darapọ̀ mọ́ àwọn ikọ̀ tó jẹ́ ọ̀kan nínú àwọn àgbà ọ̀jẹ̀ èyí tó ti di olóògbé lónìí nínú sinimá ṣíṣe o. Ó ní láti ìgbà yìí ìgbéyàwó òun kò fẹsẹ̀ múlẹ̀, ó mì égeège, àfi bí ìgbà tí ọmọ oṣù kan lòun fẹ́ bá Usain Bolt sáré ni. Ó ní nínú ìgbìyànjú náà èyí tó fà á kí ìgbéyàwó òun kó di mẹ́hẹ̀mẹ́hẹ́ tó túkà. Ó ní ṣùgbọ́n òun ò kábàámọ̀ nínú ìrìnàjò ọ̀hún, nítorí pé òun tóun fẹ́ dà nídìí sinimá yìí ni Ọlọ́run fún òun dà ní ti dáadáa. Gẹ́gẹ́ bí arábìnrin Yétúndé Wùnmí bó ti sọ ọ̀rọ̀ ọ̀hún lásìkò tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Lákòótán nínú ọ̀rọ̀ Wùnmí, ó ní òun rọ gbogbo àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ tí wọ́n ń bọ̀ lẹ́yìn láti ní ìgbàgbọ́ nínú ohun tí wọ́n ń ṣe, kí wọ́n sì má gbọ̀nà ìbùrú, kí ọjọ́ wọn kó lè dalẹ̀, gẹ́gẹ́ bí Yétúndé Wùnmí bó ti gbà wọ́n ní àmọ̀ràn. Ẹ̀yin ará, ìròyìn wa kò ní jù báyìí lọ fún tòní títí dìgbà míì tẹ́ máa láǹfààní láti gbọ́tún rè míì. Mú gbà á ládùúrà wípé ilé ọ̀nà wa ò ní dàrú láṣẹ Lédùà, ọjọ́ ayọ̀ wa ò ní dọjọ́ ìbànújẹ́. Fúnmi Adénúgà lẹni tó mú ìròyìn wá sí ojú amóhùnmáwòrán yín. Ẹ ṣeun gan ni o.
Ìròyìn fẹ́lifẹ́li TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.